As Peculiar was. They have weakened this guy. Peculiar, where are you? They have weakened Peculiar. If they tell me that somebody will give up in this case, it's Peculiar. Most of you who are here don't know Peculiar. Hello, Peku Peku. Peku Peku. Peku Peku.
Hello.
Peku Peku.
What's up?
Our soldiers, our new new soldiers ti wà. How many of you know Peculiar? If you know him, say yes. If you are here, you know him, say yes. I know there are many new new people that have joined since then.
Peculiar, we know you now. Not today, from September.
Yeah, you know it. Okay. Some people know you. Omo.
Come to see it. And he said, "Don't come." That Mohbad is still angry also. That is another point. I move further again to Adura, who said that whoever that said he sees Mohbad on a Tuesday is lying. It shows that Mohbad died on Monday. I go further to Tolani, who said that Mohbad mother saw the boy, dead body. So when did she see the dead body if she's playing a game that they called her and she had to call Baba Mohbad and they came on a Tuesday? When did she see the dead body? Look, I want to break this to everyone that Mama Mohbad, for her to be well composed on a Tuesday when they got to that place without any fear, it shows that he has not only seen the dead body of this boy, but she was part of the plan on how to get this boy down. Because if a man, they say women, we know how to absorb shock. Or in a things like this, they say the man, even though it's paining him, the man will hold it to his heart, hold his, but a woman can never, no matter how many years you left your child, a woman, when it's come to point of death, no. Mama yẹn máa faraya ni, kò ní gbà. She will be holding from one person to another. But history told us that this man was even the one that was perplexed. He was confused. He doesn't know what to do again. In fact, it was someone that was saying, "Ah, ó wà níbí o, ó wà níbí staircase." So the woman was more composed than the man. There's something is wrong. Mama Mohbad did not only know on Monday, but she's part of the plan. How come? I want to establish the fact on the stabbing. Mohbad's death made me to know that, oh, if one is bleeding, no, if one died with much bleeding, you can as well, support the to stop the bleeding flowing out of the coffin. You need to put sawdust. It was in Mohbad's case. The blood was so much that they had to put sawdust to soak, to absorb the blood. That is another fact that that boy was stabbed. I would like to make my summation by saying this, that even Wunmi herself, Wunmi herself cannot say. She might have been saying it. It was on a Tuesday, but right now, I don't think she can establish Tuesday again. How do I mean? When did they have time? If this boy died on a Tuesday and Baba was called, everybody gathered on that same Tuesday, and Baba came late in the night on that Tuesday, and from that time, Baba and Wunmi, they were all of them were moving up and down. When did Wunmi have time to do the charm they threw in the coffin? It means that this boy died on a Monday, and they have all the time to do all they need to do to make that charm work. Because no one will start telling us stories of Tuesday. Please, let's just even keep that, because they are even using the Tuesday to nail themselves. Finally, Tolani said it all. He said Baba Mohbad is innocent. Baba yẹ kò tiẹ̀ mọ anything. The man was innocent. And because they never knew that this whole thing will get to this stage we are, they are now looking for who to push the whole thing on. They started with Baba because they frustrated the man from having access to where to keep the dead son. And they forcefully made the man to go and bury his son. So they used that avenue to want to push it on him. They couldn't. They push it again to Prime Boy. From Prime Boy is going to Nurse. They are just too many lies. And I think our judiciary, our police, they should be seeing this whole thing now that no, there are so many lies. If we can be pointing out lies that have been told on this boy's death, then what else do they want? What point? What do they really want? What do they want us to do to prove to them that these people are responsible for this boy's death? I rest my case for now.
That child, and she posted it on her Instagram wall. Then she's telling everybody that sees this were like, "Oh my God, this is so somehow this is crazy, this is beautiful, this is." So please go and do what? Go and tell Wunmi. Go and tell Wunmi to do that DNA. She should show her the results. Ìgbà yẹn, then you cannot defend Wunmi like, okay, you guys asked for DNA. Now she have done it. That is the DNA now. Then we'll clap for you that you're a good mother. Mommy Crown Wealth, let's clap for you and Wunmi. Advise her to go and do the DNA. If truly you love Mohbad, like you said, pé ikú Mohbad dùn yín. If truly you guys don't, you really appreciate Mohbad so much, like you said, you respect Wunmi. Ah, that really pains you. If truly pains you, mi ì bú wọn now. Kí ló dé tẹ̀yìn people ṣe máa ń búyàn?
Did that woman
NMG. I did not abuse her. Why are you coming for me? Ṣé mo bú mummy yín ni? I'm not abusing your mommy. I'm only saying the facts. I'm only telling her what she said. Are you not here when your mommy was talking ni? Mi ì bú mummy yín now. Ẹ máa ṣe bẹ́ẹ̀ nítorí ẹ̀sẹ̀ ìpínlẹ̀.
Ṣé Woman yẹn sọ pé Nàìjíríà lòun ti ń pè, Nàìjíríà ló wà bí UK?
Ṣé mummy yẹn? Nàìjíríà kọ́ ló wà o.
Yẹ́mi sí kìnnì kan kìnnì kan, Yẹ́mi sí Ṣìtú yẹn.
Ah, mi no wọn sọ bí tó wà. She didn't disclose her identity where she is.
I think I have her number. Tó bá jẹ́ àbúrò ìyàwó mi ni. I think she's the one that sells drinks tó ń tọ́tí tí Wùnmí tó tọ́ Wùnmí. I think, and they sound alike too. Gbogbo wọn ṣe máa ń sọ̀rọ̀ ọkọ̀ yẹn.
Ó dà pé bóyá àbúrò àbí mummy, I don't know.
Sọ̀rọ̀ bíi ṣe mọ̀ pé there was a day when they were coming out of the courtroom for the inquest. Wọ́n fi aṣọ sẹ̀lẹ̀ bo Liam. You remember they wrapped him up. Wọ́n faṣọ sẹ̀lẹ̀ bò. And this woman, the way she was praying, ó dà pé ọmọ ìjọ mímọ́ ni, ọ̀rọ̀ bíi sẹ̀lẹ̀ ló fi ń
Okay, somebody in comment section said, Ijebu boy said she said that she stay in the UK. Yes. Comment here. So definitely she speaks.
If she stays in the UK, then she's not the one I'm thinking of. Because eléyìí, Nàìjíríà ni ó wà.
That woman.
Lady Aries, Lady Aries, don't stress yourself. Don't stress yourself, ma. We have Crown Wealth. Mommy Crown Wealth. Ẹ jọ̀ọ́, ta lẹ́ni yẹn jẹ́ sí Wùnmí? Ẹ mọ̀ pé ẹ̀yin ti adopt ẹ̀. Ẹ jẹ́ kẹ́ ti mọ gbogbo story nǹkan tó mọ yín sọ. Ta ni wọ́n mọ̀? Mommy Crown, ah, ah, wọ́n lè wà lójú window kan máa gbọ́ o. Mommy Crown Wealth.
Àwọn tí wọ́n lè ẹ̀rí benevolence kò lè defend Wunmi now. Kò lè defend Wunmi. I ask her the question.
NMG, NMG, I do not insult your mommy o. I only ask her question. Mommy Crown Wealth. I know you are one of our adopted daughter.
Defend Wunmi. There's no way they can make it make sense. Kò possible. Láyé yìí. Kò ń ṣe láyé yìí tá a wà nú ẹ̀ yìí. And I don't know. They want to defend something that is not right.
But she said she's a lawyer like you. She said she's a lawyer. Àwọn mommy lawyer.
But she couldn't answer the question.
That is the problem. Oh yeah.
She said, okay, she said true, and what she said was true. Gbogbo ọ̀rẹ́ ọkọ èèyàn kan lèèyàn máa mọ̀, maybe colleagues at the work. But by the time I told her A, B, C, ọ̀rẹ́ ọkọ ẹ tí ọkọ ẹ tẹjọ lọ sí Kenya, ọ̀rẹ́ ọkọ ẹ tí ọkọ ẹ kọ petition. You said ọmọ yìí ti kú sáyé kó tó kú. Àwọn wo ló pa á sáyé? Ọ̀rẹ́ ọkọ ẹ tó kọ petition. You want to say you don't know anything about petition that Mohbad wrote? You don't know anything about it. This is Sam Larry also was he was once Mohbad's bouncer o.
Crown Wealth.
Do you see that show kan tó yọ lọ́jọ́ pé Sam Larry ló tó ń ṣe bouncer fún tó tiẹ̀ fi kọ́ ni pé tí Sam Larry bá mú ẹ, Mohbad sang a song tó ní tí Sam Larry bá rẹ ẹ gbá or something like that. You want to say you don't know, and you got to the inquest, you're not telling us you don't know Sam Larry.
Larry. Àwọn mi.
Even Sam Larry himself use you. How can Sam Larry say ẹ lọ béèrè lọ́wọ́ Wùnmí, ó mọ̀ pé mo love family ẹ̀, and you are saying you don't know him? Ó dẹ̀ gbélé the Marlians house.
House.
And Sam Larry àti Marlians house, five, six and five, àbí kí lè máa ń pè, five and six ni wọ́n. Ah, I'm gonna crush them when we get to court. Kálí mi ni mo wà ń bẹ̀. I'll crush them. And let's assume pé Wùnmí ò mọ Sam Larry, jẹ́ kí n tiẹ̀ tún gbà sí wọn lẹ́nu. I know it's a lie o, but let's gbà. Tí wọ́n jẹ́ pé lóòótọ́ lóòótọ́ Wùnmí ò mọ Sam Larry, that means that Wùnmí àti Mohbad, they don't have love relationship. Wọn love ara wọn, and tí wọn bá love ara wọn, that means it's easy for her to buy the boy. Ah, ah.
And that mommy, Crown.
And that's why I was Duplex náà ń gbé o, staircase yẹn part of living room ni.
Imagine part of living room under staircase. The owner of the house died. The owner of the house died. Even the respect.
Center rug, center rug yẹn tẹ sórí ẹ̀ kó ní kọ́ mọ́ lọ wọ́ bedsheet wá lókè kẹ́ fi bò ó.
Lady Harris, let even as me is just one room. In as much you are the one paying for that one room, you are a landlord of that house. You don't need to like put him anyhow because he's the one paying for that house. How can you not, he died and you put him like that without even making any?
Are you there? Do you live with them? Do you have to live with them to analyze some certain things? Okay, ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ pósí. Ṣé wọ́n ní ìyàwó bàbá Mohbad àbí girlfriend yẹn, whatever shit they always say, pé ìyàwó bàbá Mohbad òun ló sọ pé pastor ló kàn lọ́rùn when they were trying to anoint the boy. Okay, how is that possible? How is that possible when we can see, what is this boy's name, came on my platform one day and I was like, that's not possible. Make it make sense. Ẹ wo pósí yẹn, ẹ wo ẹni tẹ́ fẹ́ gbé sínú pósí, show it to a five grader, they will tell you that's impossible. Whoever puts the boy in that casket at the start broke the deck. Simple. You don't have to be there. Even if wọ́n yẹ pé pastor ló, even kò jẹ́ pé wọ́n gé, pastor gé ọrùn ọmọ yẹn kúrò lára ẹ̀, anyway, ó ti ẹni tó kú ti kú. Even if they chop his head off, tó ń dẹ̀ fẹ́ gbé sínú pósí yẹn, if the pósí is long enough, they can align the body yẹn. Ò tí ẹ̀ nímọ̀ pé ọrùn ọmọ yẹn wọ́n ti gé, wọ́n kàn ra gbé orí yẹn ni, wọ́n kàn ra kẹ́ sí body yẹn ni in a straight alignment. But with that kind of pósí, there's no way you can align the boy straight. There's no way you can align the boy straight. Because they bought a smaller, why they might argue? Why might argue, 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 argue? They cannot make it make sense. I mean, like I said, I don't mind which me, they said I'm with Team Wunmi before. I don't mind because sometimes I will say things that is logical but favors Wunmi. They will say I'm Team Wunmi, but they cannot make anything make sense. Kò sí nǹkan tó fẹ́ sọ. I always say, just make it make sense. It's your public opinion and we don't win on the internet. Just like O.J. Simpson, his best friend stopped being his friends because his best friend tó tẹ̀ jẹ́ pé O.J. Simpson ní best man ẹ̀, Robert Kardashian, stopped talking to him because he knew or he was not convinced that O.J. Simpson was not guilty. And that is called public opinion. He was like, he strongly believed O.J. Simpson did it. And he stopped talking to O.J. Simpson. That is Kofaja. It's called public opinion. But by the time you tell them this is my own, they will be fighting you, fighting you bitterly. Bitterly. They will be saying, "Okay, Papriano, stream for long hours." Meanwhile, they are screen recording, share screen recording, lẹ́ ń pè, streaming. I'm there for 10 hours this other day. They were like, "Ah, this you 10 hours, no fi stream." The entire 10 hours, no fi stream. Tí mo fi wà ní life, they were streaming me for the entire 10 hours. Yet they were abusing me.
Imagine.
So they will be abusing you for something.
Imagine.
I don't know nǹkan tó ń ṣe brain wọn because they will be abusing you.
The more they are doing that to you, they are twisting your words.
Exactly the same thing they are doing. Ẹ ṣé ẹgbẹ́rún ẹlẹ́rù sórí? Look at this woman now, èyí tó gbé rẹ̀ ní Yẹmisí yẹn, wo bó ṣe ń sọ̀rọ̀, ṣé òun ò gbẹ́rù ẹlẹ́rù sórí? Mo ní bó ṣe máa ń bèèrè lọ́wọ́ pé ìyá Wùnmí àwa ṣàtò sẹ́yìn bàbá Mohbad, a rí bàbá Mohbad tó ń sun kíkiri ọmọ ẹ̀kú. Ìyá Wùnmí dà? Bàbá Wùnmí dà? Ní wọ́n kò síbẹ̀. Where is the brother? Where is Wùnmí's brother?
You know why they kept mute? One day, do you know why they kept mute?
Eh?
Mama Wunmi is working underground with some of those bloggers. If you remember the day, what's her name? Mama Sisa was talking. I think Iya Wunmi, that woman called in inside that show to call. There is one of Wunmi's supporters. She called in and she was saying, Mama Wunmi called and said, "Ah, ọ̀rẹ́ ẹ̀ ló ń sọ̀rọ̀, ọ̀rẹ́ mi báwo ni?" Ó wá ní Ìyá Wunmi ni. She quickly end that chat. I mean that life. She put it off immediately. That is when you will not see that that woman, she's doing things on underground. Don't forget that she's ex-police. She ex-police lọ́pẹ́. Is it a police or ex-police officer? Mama Wunmi's mother. So she's doing all those things with her powers underground. Under G. That's why she's not coming out to defend anything.
Bẹ́ẹ̀ tó bá yẹ pé under G ló wà, ó yẹ kó pàdé àwọn tiwa náà tó wà l'under G náà. Àbí? Tó bá wọnú òhò àá máa lọ, tó bá lọ under G, àwa náà wà l'under G, àá máa
I even want to tell that mommy, Mommy Crown Wealth, that the Wunmi was given how many hours? Maybe 6 to 7 hours in the coroner inquest to give a proper explanation of what happens to Mohbad. Did she do that? Did she explain anything?
No.
Kò sọ̀rọ̀ NMG, mommy yóò sọ nǹkan kan.
Mi ò lè.
She couldn't say anything. All she could do, all she could say.
There is nothing she can say.
She was saying bàbá gbóbìnrin wálé, ẹ wọn ò gbé jọ, wọn ò gbé placenta fún bàbá, bàbá fi ń bínú sọ̀hún. Is that what they are what are they asking and what she answering? Nǹkan tó máa fi fail exam nìyẹn.
Benevolent said that ọkọ mi ló lọ́mọ. Mo dẹ̀ gbà, màá gbà, màá tọ̀, mo gbà because bó bá jẹ́ pé Wùnmí sọ pé 10 months, that will put her in June, and my husband was in Nigeria in June, and like, Àjà là ń gbé. Wùnmí kẹ̀dẹ̀rẹ̀ máa ń píná kiri Àjà ni, bóyá ó píná délé wa, who knows?
She couldn't give any proper explanation. Mommy Crownwell ti wá, Mommy Crownwell, mo bá yín fi mommy sí because nǹkan tẹ̀sán yẹn ó dùn mí gan. Mommy Crownwell is not saying that ọmọ kékeré ni, kò tí ì gbọ́n, ọmọ kékeré lọmọ yín, ẹ̀ẹ́dẹ̀ ìfilẹ̀ kó má sí lọlé ọkọ. When you know your Wunmi is still very young, why did you let her go to husband's house? Why did you let her get married?
On her profile, Facebook profile, ó ní from age 10 lòun ti wà nínú ìgboro ayé. And I put it to you, Wunmi did not go to the university. There was maybe ó ṣe JAMB, ó pass o. Wunmi, because Wunmi told us at the inquest that she went to Olabisi Onabanjo or something like that, that is not located In Lagos, and she's been at the Marlian house since age 18.
Ah.
So báwo ṣe ká ní pé ká ní Unilag ló lọ, àní pé òkè ó ń gba ilé lọ. So kò lè
Ọmọ tó lọ, a girl that went to Olabisi, she cannot you bring out I mean, a proper, although she said there are some industry girls, bóyá àwọn industry girls yẹn ló ń ṣẹ̀rù bá tó fi sọ̀rọ̀ tí ó lè give a narrative of what happened to her husband, the person that you called. She said Mohbad was the one that disvirgin her virginity. Mommy Crown Wells, ẹ máa gbọ́ o, ọmọ yín ní pé virgin lòun, virginity that you people cannot use to do a ordinary DNA. All you could say now here is your daughter, adopted daughter is a baby, is a child.
Yẹ kó lọ ṣe. Tó bá gbé Tó bá gbé DNA result yẹn dé,
Ẹ̀dẹ̀ lọ́sọ̀nà Adébísí Ọ̀nàbànjọ University, ẹ̀ lè sọ kankan.
Á slam ẹ̀, á slam ẹ̀ sí ojú wa ni. You know what they call slam? Á slam ẹ̀ ni. Tó bá gbé DNA yẹn dé, á fi gbá gbogbo wa lójú dànù ni.
Bẹ́ẹ̀ tó bá dẹ̀ sọ fún mummy tó náà wọ́n adopt ẹ̀yìn mummy.
Àwọn tó adopt.
Mummy Crown Wealth, mi ìbú yín mà. I will appreciate if you can come back. Ó ní àwọn ìbéèrè tó fẹ́ béèrè lọ́wọ́ yín pọ̀ gan. Ọlọ́run ẹ̀dẹ̀, I do call that mommy safe. Lady ṣe ilẹ̀ pé màmá yẹn bọ́lẹ̀ ni.
Golden Seed.
Yes, sir.
You, all of you are all wrong. Wunmi is a very good girl. Wunmi is a very good girl. Because She's, I will explain.
In what way, sir?
Hold on.
Okay. Go ahead.
Èèyàn tó jẹ́ pé nígbà tí Mohbad tán nà tí ò lè dìde, òun ló ń tọ́jú ẹ̀, tó ń fìdí ẹ̀ bí baby. Sori pé love ọkọ ẹ̀.
Àgbọ́yé.
Gbogbo nǹkan tá à ń jà fún sìn, Wùmí là ń jà fún. You people don't think about it.
I said it, mo máa ń sọ ọ́ di tẹ̀ pé Wùnmí ni mò ń jà fún, ìjà ni mò ń gbè.
Wùmí ni gbogbo wa ń jà fún báyìí.
Wùnmí ni, God bless you.
But Wùmí ní ò kàn pọ́n ara ẹ̀ lé tì because tó bá jẹ́ mi one tí Wùmí bá ṣe DNA, ní à ń jẹ́ ọmọ Mohbad, ta ló ní gbogbo property?
Ọmọ ni.
Ta ló máa wà in charge kọ́mọ tó 18?
Wùnmí ni.
So Wùmí is a good girl. Kákan ká wo in that angle. Nǹkan tèmi kàn máa rọ Wùmí ni pé tó bá lè ṣe DNA, either secret or open, kó dẹ̀ prove ẹ̀ pé at least.
No, secret yẹn, kó má lọ fún wa ní fake secret, àfẹ́ secret. Ó lè gbé fake wá bá wa náà.
Gbogbo yẹn, gbogbo kóòtù lè gba gbogbo yẹn.
Lọ́wọ́ tá a wà yìí, hospital tó bá ti ṣe fake ń sìn, ó mọ̀ pé àwọn.
Yeah, sure. Bá mi fà tiẹ̀.
So tí Wùmí bá lè pọ́n wa lé bá ṣe ń jà fún lójoojúmọ́ tá a sùn, kó tẹ̀ bá wa ṣe, kó gbé, kó tẹ̀ proof ẹ̀ pé ah, káwa náà ká tó dojúkọ àwọn tó pa at least tó bá tẹ̀ ṣe yẹn, tí bàbá bá tún rí i pé ah, bàbá ní tó bá ṣe DNA, òun á lè tọ́nà sí ètò bí a guide.
Ibi tí kú ọmọ yẹn ti wá.
By Mohbad. Then we can all face, because as we are, we are all one way direction guys. If they point to us tomorrow that, ah, is this whoever king go, that's where we're gonna face. If it's Sam Larry, but Naira Marley, that's where we're gonna face. Tó bá tẹ̀lé bá wa proof ẹ̀ pé ah, èmi o, I'm loyal to my husband o, DNA lele o, positive. Then bàbá tún ní, oh, ẹja wo angle bí, all of us will go there. 2 days, 2 days péré la fún whoever tá bá face, ó máa call out no ṣẹlẹ̀. People has come to this fight tó ti jàjàjàjà tó ti lọ, many people, and still we are still on same point. Ẹwà àwọn tó ń sponsor lé ní báyìí pé kí wọ́n tó wá make owó òòjọ́, àwọn yẹn wá, wọ́n jàjà 2 hours, wọ́n sá lọ.
Ẹ̀rí ọlẹ́sìn rẹ̀ ní lọ́ọ̀yà ní. Answer question.
Wọ́n padà wá ẹ́ kí ló ṣe data tán ni àbí kí la máa.
Wọ́n pè wọ́n, irọ́, wọ́n pè wọ́n ni, wọ́n pè wọ́n.
Tó bá ti di pé ká ṣépè ẹ̀hẹ́n, let's talk intelligently, no way, nothing.
Wọ́n pè mummy Crown Well, kò bá yóò tẹ̀ máa pọ́n bí Crown Well.
Make it make sense. Make it make sense.
It makes sense. That's all.
They cannot hold conversations. They are very daft. Wọ́n ponú.
Girl.
Mi
I was on one of their platforms. I was listening to them this morning briefly.
Kí lẹ sọ, bàbá mi? Yes.
Mo wà lórí platform.
Hey, I'm one of your crush though. I've not seen you this easy pleading and you know.
Ah, mummy ó ní ká ẹ mọ̀ pé mummy ni wọ́n, mummy yẹn fọ́ ní let me listen to Ìmọ̀lẹ̀. Ìmọ̀lẹ̀ sọ̀rọ̀, mo dẹ̀ ní mummy, mummy, mummy Crown Wealth. Ẹ dá mi ní béèrè, mummy ò lè dáhùn gbogbo béèrè yẹn, ó kàn sọ pé ọmọ kékeré, ọmọ kékeré tó ń yàtà, mummy ó máa ń yàtà, ó ṣe yà yò.
Lady Harris. Hello, Lady Harris. Ṣẹ́rí ọmọbìnrin tẹ́ ń bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, Ṣítù yẹn. Kò sí nílé ọkọ. Màá sọ ẹ sọ pé bóyá mo dá mo béèrè question lọ́wọ́ ẹ̀ lẹ́ẹ̀kan, mo ní mo mọ àwọn Ṣítù.
Ó ti dé o.
Mo ní mo mọ àwọn Ṣítù, mo ní mo mọ àwọn family, mo ní mo mọ àwọn family Ṣítù. Pé they are so learned. Mo fi jẹ́ kó yẹ wípé orí òkú pẹ̀lú bó ṣe ń ronú ni.
Ó ní tòun ti yàtọ̀, òun tòun yàtọ̀.
Orí tòun yàtọ̀, ọkù lọ́kọ, ọkọ ẹ̀ sọ́lẹ̀ pẹ̀lú àwọn ọmọ bó ṣe wà yẹn. Ó ń gbowó bàbá kan lọ́dún kankan. Ẹ̀gbọ́n tó sọ pé òun lọ bíṣẹ́, òun lọ bíṣẹ́, òun lọ bíṣẹ́, òun fẹ́ máa lọ, fẹ́ máa lọ. Ó lo 2 hours, more than 2 hours lórí ìlà yẹn. Tẹ bá rántí yẹ. Ṣe gbà tí mo wá lọ wo fọ́tò ẹ̀ tí mo lọ sínú fọ́tò ẹ̀ tí mo wò ó. Ẹ ṣàbà ẹ wo bí most of people, most of them, bó ṣe wà yẹn, ẹ bó ṣe ń pariwo tó ń fẹ́ fún ẹni pé tí ọmọ ẹ̀gbọ́n bá kú, kò lè fẹ́ kú bẹ́ẹ̀ yẹn. Tó bá jẹ́ pé ọmọ ẹ̀ ni wọ́n pa, kò lè fẹ́ kú bẹ́ẹ̀ yẹn. Wọ́n wò ó pé èèlò èèlò gan ni wọ́n ń gbà pẹ̀lú gbogbo wàhálà tó kóra wọn sí. Wọ́n lè tún gbéra wọn ṣépè, wọ́n gbéra wọn ṣépè.
Ní bàbá Wunmi ní ẹ̀gbọ́n ọkùnrin àbí àbúrò dẹ̀ ní ẹ̀gbọ́n náà, ọmọkùnrin yẹn ló wà láàrin Kàrímọ́ àti Wùnmí. Wùnmí ní ẹ̀gbọ́n ló ń ṣiṣẹ́ ní báǹkì. Wùnmí ní ẹ̀gbọ́n ọkùnrin. Kàrímọ́ gan ti kó bá wọlé. Wùnmí wà dàbí Maybe they've already know the truth.
Gbàgbọ́ ti mọ̀ tán. Tó bá mọ̀ tó kọ́ lọ ṣe DNA náà, gbogbo wọn ti mọ̀, wọ́n mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n mọ̀. Ìyẹn wọ́n sọ fún pé mo ní ọ̀ mọ case láti lẹ̀. Tó bá mọ case láti lẹ̀, ó kàn lè má sọ̀rọ̀ báyìí. Ọlọ́run ló mọ̀ nǹkan tí bàbá yẹn ṣe fún wọn. Báyìí pẹ̀lú sọ pé ó ní ẹ báwo ló máa ṣe lọ sí ọmọ ẹ̀, báwo ló ṣe máa lọ sọmọ ẹ̀, sáyé lọ sọmọ ẹ̀. Báwo wọ́n wò bó ṣe.
Ẹ̀gbọ́n tí mo sọ fún pé kò mọ case yìí ni, and I don't know where Papariano was when I told Papariano to play that movie. Ah, ṣé movie
Madam Alice, Madam Alice, most of them know a lot about this case, but wọ́n máa ń twist ẹ̀ ni. Wọ́n máa ń bẹ́ káwọn, wọ́n máa ń twist ẹ̀ ni, wọ́n máa ń gbé lọ síbòmíì. Wọ́n mọ̀ everything. Ẹ̀ tó bá gbàdúrà kò ṣẹlẹ̀ sóhun, ó gbàdúrà ẹ̀.
Tọ́lání said, ó ní mo mọ̀ pé ọmọ yẹn ò ní òótọ́.
A nuisance. Wọ́n mọ nǹkan tó ń ṣe. Wọ́n kàn.
Of course, wọ́n mọ̀ náà.
Ó náà ọmọ yẹn ò ní òótọ́. Tọ́lání ló sọ bẹ́ẹ̀ o. Mummy Crownwell ṣe rántí Tọ́lání sọ pé ó náà ọmọ yẹn ò ní òótọ́. Ṣé máa lè gbọ́ gbogbo yẹn náà?
Ó wá dúró, ó kàn ń pariwo, ó kàn ń pariwo. Kò tẹ̀ jẹ́ kéèyàn enjoy ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ sí ní kọ́kọ́ fẹ́ fún for nothing.
Ó dẹ̀
Tiẹ̀ máa Lórí ọ̀rọ̀ yìí, who dey test na Baba Mohbad dem for this matter and nobody come out to defend that man.
Amazon worker ni wọ́n. Amazon worker ni wọ́n. Tó bá ti ní ìdí urgent èèyàn tó fẹ́ gbowó tó lè kígbe, wọ́n máa employ wọn.
But when e reach Wunmi turn now, wey be say everybody eye don open, they don see say that girl get skeleton for her cupboard, they want to run mad, they want to go back. If you mention Wunmi like this, wọ́n fẹ́ ya wèrè.
The lady answer question.
Ṣé pariwo ni èyí tó pè ní ṣépè ni.
When the lady, Yeah, when the lady answered the question, when the lady answered the question, ó láti já dànù ni, because most of the questions tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀, she doesn't go straight. She doesn't go straight. Wọ́n kàn triangulate, triangulate ni.
How you come out I don't even know how you come out to defend someone you have not even interrogated or questioned.
Oh yeah.
That's why they can't answer these questions. They can't. Ọwọ́ ẹ̀yẹn tí ọmọ Mohbad yẹn fi ṣèṣe, bóyá ọ̀bẹ má kan ẹ̀jẹ̀ yẹn ni Wùmí fi yá nílé. Because ọmọ yẹn gbogbo náà wọ́n they are very Wùmí is very diabolic.
If this
Wùmí is very diabolic.
At this point,
they not even reason and be wondering why Wunmi is refusing to Káwọn náà máa ronú lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Wùmí ó diabolic, ó wà diabolic.
Lady Harris, let me ask you.
Ya wèrè wèrè máa lọ́jọ́ tó
Lady Harris, let me ask you this question. Because ẹ̀yin náà ti bímọ, ẹ ti sàwọn ọmọ lọ lé ọkọ. Let me ask you this question.
Tí bímọ o, virgin ni mí.
If okay, òun àti Mohbad jọ lọ sí show. Ẹ wá délé, wọ́n rí wípé àwọn òun bleed. Bleeding yẹn dẹ̀ ó ṣèṣe, ó wá spending ní kó béèrè lọ́wọ́ òun pé ó ní pé, "Will you be looking at me like this? Ṣé máa wò mí báyìí ni?"
What does that mean?
Ẹjọ́ ẹni pé kò fẹ́ lọ sí
Tí ò fẹ́ lọ sí hospital nìyẹn.
Okay, why can't she as a wife, odidi the owner, ọkọ ẹ̀ náà wọ́n lọ sí hospital, orí that kind of situation tó wà, o ò lè rush ẹ̀ kó pariwo síta pé ẹ gbà mí aládùúgbò, nǹkan kan ṣẹlẹ̀, jẹ́ bá mi rush ẹ̀ lọ sí hospital. Ẹ torí Ọlọ́run.
Mo sọ pé ní Monday tí ìyá Mohbad pè ní 3 p.m. Tí ẹ gbà mí o, ẹ má jẹ́ rí kú ọkọ kí má rí kú ọmọ, bla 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 bla. Then the nurse you called after such a grave message, the nurse you called
Ìrírí eléyìí o.
Outskirts of Nigeria. Ó wá dúró ní nọ́ọ̀sì.
Ọkọ ẹ ní ìrora.
Mo fẹ́ lọ sí hospital.
Ẹ lè kọlẹ̀.
Ọmọ àlè, ó deny orúkọ ọkọ ẹ. Báwo lobìnrin ṣe máa jẹ́ Ṣítù? Ó deny orúkọ ọkọ ẹ ní ọmọ àlè. Gbogbo ọmọ tó bí kan bóyá ọmọ àlè ló bí fọ́kọ ẹ. Ó deny ọkọ ẹ, ó lóun ṣe Ṣítù yẹn ni, ó lóun ṣe Ṣítù yẹn. Àwọn ọmọ Ṣítù làwọn ọmọ yẹn jẹ́. Báwo lobìnrin ṣe máa jẹ́ oní second name òun nìyẹn? Oní second name òun nìyẹn. Báwo lobìnrin ṣe ń jẹ́ Ṣítù? Mo kàn wá pé mo kàn kúrò lórí láìpẹ́ kí sóòlì ṣe ní sà.
Ní ayé ti dé.
Ìgbà tó ṣe kọ́kọ́ dárúkọ Ṣítù, èmi kọ́kọ́ wò pé kó má lọ wà related sí Ṣítù tá a ṣẹ̀ṣẹ̀ gbá o.
Yes. Àwọn Ṣítù yẹn, ayé pé ni wọ́n very learned and they are very well known.
Sùúrùlérè náà tó ń ta mọ́tò láàrin Ṣítù.
Àwọn náà ni lára wọn ni, bẹ́ẹ̀ ni, lára wọn ni.
Ní táwọn ọ̀ṣẹ́ ọ̀nà Western Avenue.
Lára wọn ni. Bẹ́ẹ̀ ni, yes, lára wọn ni. Ah, in fact, I was so surprised. Mo kàn kúrò lórí mo kàn kúrò lórí òkè
That woman is a bush baby o. Ẹ rí bó ṣe ń pariwo lẹ́ẹ̀kan, nobody even talk. Kò jẹ́ kí anybody sọ̀rọ̀. Ó kàn pariwo bíi bush baby. Ó pariwo pariwo.
Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù.
Mo lọ wo profile ẹ̀, ojú ẹ̀ dàbí corruption Nigeria.
Ariwo ẹ̀ ti pọ̀
Her face be like Mama Nkechi firewood. Àbí kó tó máa pariwo bí egbére.
Àgbàlagbà.
Send by Domi àgbàlagbà odidi àwọn mummy mummy.
Ó tiẹ̀ dàgbàlagbà, kí ló kàn mí?
No, ṣé láwọn people yẹn ẹ̀ wọn ò ní Let me say something she said.
Bàbá àwọn mummy o.
Ó ní àwọn ọmọ mi, ó ní bàbá mi ni mo bí wọn fún. Mo ní kí mo gbà. Mo ní àwọn ọmọ tiẹ̀ náà, bàbá ẹ̀ ló bí wọn fún. Ó ní bàbá òun ti kú 25 years ago. Ó ní ó wà ní 27. So kí ni ṣé pé bàbá ẹ̀, I mean, you get it? Ó mi tó ti bí fún bàbá ẹ̀ 3 years kí kókó tó kú now. They don't connect the dots. They can't. They don't know how to reason logically.
Mommy Aries, you see these people,
Olọ́mọ 27, ó ní bàbá ẹ̀ ti kú 25 years ago.
You see this so-called team Wunmi ba, they love Wunmi more than their lives. If you curse their children now, they will not react to. If you curse their children now, they will not react.
At all.
But go and curse Wunmi child. Ẹ máa rí bó ṣe máa jáde gbé lórí burúkú.
Send by Tomi, what kind of a thing are you saying?
They are very daft.
Karimo told us now, Karimo said it pé gbogbo ẹ̀yin tẹ̀ ń defend tọ̀mọ̀ ẹ̀ Wùmí. Ó ní wípé Wùmí ọ̀dẹ́ Wùmí gbọ́ ju gbogbo yín lọ, Wùmí lè tà yín.
Yes. Yes. Imagine.
And Wùmí also said, "Hey guys, come over here, come over here." Wùmí náà tún pè wọ́n ní "Hey guys." Kẹ́yọ̀ kan pè mí kó wá sórí platform yìí sì kó máa ṣe "Hey guys." Ẹ máa gbé iṣẹ́ gbè ní mo iṣẹ́ gbẹ́ ìyá aláìyá ẹ̀ tó ń pè mí ní "Hey guys." You understand? So gbàtí Karimo sọ pé Wùmí lè tà wọ́n, Wùmí gbọ́ ju gbogbo wọn lọ, they don't make it make sense. All I'm asking is make it make sense.
Lady Harris. Lady Harris, your employee in Nigeria, you can say shit to them, unlike in advanced countries.
Sir?
So ó lè pè wọ́n ní "hey guys", ó lè pè wọ́n ní you guys or whatever.
Hey guys. Hey guys.
Wait, ẹ ah, Madam Mary mi máa pẹ́ lè ṣe wòtòwòtò bẹ́ẹ̀ yẹn lé ní o. I don't know you can go like that.
No, ṣe when you get to one stage, èèyàn á ṣe now because our people in nuisance ni wọ́n. Èèyàn á ṣe now, èèyàn nígbà tó máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀.
Ní ẹsẹ̀ pé Wùmí ṣe kíní kan. Mohbad ò tí ì jẹ̀bà for the past 8 months, kò tí ì dìde lẹ̀ níbi tó sùn sí. Ẹ sọ pé for the past 8 months ẹ ń stress ní Wùmí.
A máa ṣe drug test.
Okay, mommy, Lady Harris, that is the reason why I asked that question wípé ṣé Wùmí lè sọ fún àwọn godmother wípé láti ìgbà tí Mohbad ti put it now, kò tí ì yàtà, kò tí ì dóko. Ẹ̀kọ́ ṣáà kò ìbéèrè mi ṣáà pọ̀ jù.
Ìbá rí jọ̀wọ́ bí báyìí tí jọ̀wọ́ la rí tí bọ̀bọ̀ tó máa ń wọ white yẹn, mo kọ́kọ́ fi pé Bami Fat ni bọ̀bọ̀ tó máa ń wọ white káàkiri yẹn. Tó máa mọ̀.
Àdúgbò ẹgbẹ́ mi lẹ̀ ń gbé o.
Láì náà ti wọ white báyìí.
You are living in my street o.
Now, ẹni pé jọ yẹn lẹ́nu jọ́ mẹ́ta yìí, he went over there to give her a crying shoulder. Ibi tó dẹ̀ ti máa ń bẹ̀rẹ̀ nìyẹn.
Gbẹ́gbẹ́ láyà, má sunkún mọ́.
Yeah. You know, when you are in the office and you're telling your colleague about your home, "Oh, my husband is not doing me right." Tó bá ti rọ́kùnrin tó ń sọ pé, Oh my gosh, I'm so sorry." And you some a shoulder, if you need a shoulder to lean on, ìbẹ̀rẹ̀ ìranù ni o, ìbẹ̀rẹ̀ ìranù nìyẹn. Ìgbà máa gbọ́, "Let me take you for lunch." Ibi tó ti ń bẹ̀rẹ̀ nìyẹn. Pípa àti tó bẹ̀rẹ̀ relationship.
Madam Madam Harris, ṣèbí sex tape mi, wọ́n ti fún àkàkàkiri, àwọn tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní deny pé kì í ṣòwò ni, pé ó kàn jọ ni. Àwọn tí fún àkàkàkiri náà.
Sí mi, ẹjọ́ ẹjọ́ sí mi.
Èmi ò tí ì ní mo ṣẹ̀fẹ́ pàlọ́wọ́ ẹni tó ní ni.
Ó sì wù.
Ọ̀yọ́ tí ń fún àkàkàkiri náà.
Ó sì
Mi ò rí pọ́n tí ìgbé jáde, mi ò rí pọ́n tí ìgbé jáde.
Àwọn tí ń gbé jáde, wọ́n ti sẹ̀jẹ̀ sí lọ́dọ̀ ní platform sí wọn lánàá. Wọ́n ti sẹ̀jẹ̀ sí ọ̀pọ̀ lórí platform lánàá, kọ́ discuss ẹ̀ lánàá. Yeah.
I'm not saying you should not defend.
Ọ̀rọ̀ tí mo discuss lórí platform mi ni ibi tí mi mọ̀ wọ́n yẹn ti, let me play it, let me play it. Ó ní kankan tí máa play fún yín sìn. No, let me play it. Níbi tí Miliam ti ń pe dada dada tí Wùmí ṣe say mama mama say mama, oh, say mama now, oh, let me look for it. Ọmọ yẹn ò pé mama o. Ọmọ yẹn ń gbálẹ̀ fún bàbá bẹ́ẹ̀ káàkiri ni o. Ó ń wá kí ló ń ti ń porúkọ ẹ̀, ó ń wá Mohbad káàkiri. Ọmọ yẹn ló máa jà fún wa. Ọmọ yẹn, òun ló máa gbèjà gbogbo wa, òun ló máa gbèjà Mohbad.
I'm not saying they should not defend Wunmi. Àwọn tó ń jà fún mi, I'm not saying don't defend Wunmi. Defend Wunmi, but how to be, I mean, try to ask Wunmi some question so that you will not look stupid when you are on a panel and thousands of people are throwing the question at you to the point that you will not lead it to fracas. Ask Wunmi questions. Ẹ bèrè question Ẹ máa bèrè question.
What are you talking about? Alọ́mọ fèlè jáde ó ní.
Èwo ni bábí tó sọ báyìí? Bábí fat. Because àwọn ìyá yẹn wá síbí báyìí wá, ẹ wo mọ́mí crown wealth yẹn, àánú wọn tó ṣe mí pẹ̀lú bó ṣe ń sọ̀rọ̀ lẹ́gbẹ̀gbà. Mọ́mí, question ta béèrè lọ́wọ́ yín, ẹ̀ dáhùn.
Kí lọ́ọ̀yà gbé case, báwo ló ṣe fẹ́ defend ẹ̀?
But one of them said she's a lawyer. Mọ́mí lọ́ọ̀yà kan wálẹ̀ kan náà, wọ́n náà lọ́ọ̀yà ṣe wà ń bí gbà yẹn ni.
Yeah.
Mr. Adami.
Látòru láti wà tí Lady Harris fi sùn lánàá tó fi jí láàárọ̀ yìí.
Ẹ ṣé yóò gbọ́n gbà tí mọ́mí yẹn sọ fún àwọn ọmọ mi lọ́ọ̀yà làwọn ni.
Ẹ, lọ́ọ̀yà ni. Ah, ṣebí mo ṣàmọ̀ pé wọn ò lórúkọ tó Fálànà.
Ta ni wọ́n mi lọ́ọ̀yà?
Mọ́mí lọ́ọ̀yà tẹ́ ń béèrè lọ question lọ́wọ́ ẹ̀ lẹ́ẹ̀kan. Mọ́mí lọ́ọ̀yà.
Ṣé benevolence?
Mọ́mí lọ́ọ̀yà la fún wọn o.
Oh, okay.
Kò ṣáà lórúkọ tó Fálànà. Kí ló padà ṣẹlẹ̀ sí Fálànà?
Wàhálà wàhálà.
Lọ́ọ̀yà tó yẹ kí kò lè dáhùn question bí báyìí.
Ah, ẹ̀jẹ̀ yín, ah God, ẹ̀ lè wá ní pé Wùmí ẹsẹ̀ Wùmí